To reunite ourselves to build our nation, Nigeria, to be greater is this. This is one of the forum. The people that we use the best of our innocent time together, our childhood, our childhood that we use together, we grew together, are people that understand us most. And we can easily come together to build this nation. So I want to throw this to us before we continue to highlight what we've been able to achieve. I want to throw it as a challenge to us to say, let's take the best opportunity of this forum to be a nation building thing for everybody. It's one very important thing that everybody should take out of this, our reunion. We are together now, back reuniting in our little way, with the understanding we are exhibiting ourselves. Let's try to turn it into a positive, adding thing to make this nation a greater nation. Please, it's a challenge, and I believe I take it as a challenge on behalf of every one of us, and I believe everybody takes it to me. If you agree, let's give ourselves up, let's applaud ourselves. Thank you. That's the first one. So beside being able to reunite ourselves, there are some people we know, like we used to be. Some of us here, we were indigent students when we were in school. Àwọn òbí wa ò lágbára, kò ságbára. Ó wù wọ́n ká kàwé lókè òkun, ó wù wọ́n ká kà, wọ́n kò ságbára. We have some indigent students also within the school today. And as an association, directly or indirectly, we have come to participate, to assist. Sometimes we don't come to the surface. We do it. You know, we have representative. Our representative is in Baptist any day. We are one of the privileged set. And we do this to help the indigent student either to pay their WAEC fee, to pay for their JAMBs, some to pay their school fees. This is another thing we've been able to do through this Bassosa 92. Sometimes 2017, 2018, if I'm not mistaken, we facilitated to renovate the staff toilet of Baptist Secondary School. We also, at some point, were able to, out of the meager we were able to collect, we also facilitated some stationary equipment like printer, photocopiers, to help the administrative section of the school. There are many things we've done. Mo mọ̀ pé kò sásìkò kípọ̀, àwọn tí ó ń darí ètò wọn ti ń ṣẹ́jú sí mi, bẹ́ẹ̀ ṣẹ́jú dọ̀la ń sọ tẹnu mi. Torí ẹ̀ la fi wà ń bí a ní láti ìwọ̀nba nǹkan tí Ọlọ́run ọba bá ní kárí ṣe, ẹ jẹ́ ká fi hàn. Àwọn ìwọ̀n kan ń bẹ lókè òkun, wọ́n ń fowó ránṣẹ́, wọ́n ń pè káwọn náà gbọ́ gbogbo ohun tí Ọlọ́run ọba tó ń tọwọ́ gbogbo wa ṣe.
They are listening to us now.
So let's start for ourselves. We are doing great. So let me leave that. So kí àsìkò má bàa lọ. Ṣe rí níwájú wa lẹ́yìn àwọn kan tí Ọlọ́run ọba ti ní ká rí ṣe. Let's talk about what is remaining. The challenges are still huge. Tí ẹ bá wọnú school, èyí tó jẹ́ pé ẹ rántí nígbà tá a máa ń ṣe ọlọ́bẹ̀ ló lọ́kọ. Ìmọ̀ ẹ̀kọ́ home economics, ṣe é mọ bí lab wa ṣe rí in those days? Even àwa tá a ṣe ìmọ̀ ẹ̀rọ science, a máa ń ṣeré lọ sí home economics nítorí àwọn aroma tó máa ń jáde níbẹ̀, ṣe mọ̀? So tẹ bá lọ bẹ̀ lẹ́nu, kò dàbí ayé ìgbà tiwa. This is a challenge for us. Don't blame the government, don't blame Buhari, don't blame Makinde. We are government at our own level. Government start at all level. Tá bá wo gbogbo alẹ́ ní, we are majorly around the golden age of 50 years, a little below or a little above. So téèyàn bá lo 50 ọdún láyé, òun náà gbọ́dọ̀ ní ipa tó máa là lára àwọn tí ó bá bá lò gbà, bóyá àwọn tó jù lọ ni àbáwọn tóun náà jù lọ. So this is a challenge for us.
If you go to the science lab also, it's still challenge. It wasn't like our own. When you will see the pipette, you see the everything, the tripod stand, the chemicals. If you go there, they are not as available as our days. The incinerator is not working again. You remember in those days, the incineration system was working perfectly when we were in this school. Unfortunately, I have to say this. Look at Aburi. Aburi is not decked. They roof it that way. Are you proud of that? Are you proud of that? Is that what your Aburi should be? Look at your poultry shed. Look at what poultry shed is today. Poultry shed is just a hall. We are just coming up. These are challenges tó wà níwájú wa. Ẹ má jẹ́ kó sú yín. Ẹ má jẹ́ kó sú yín. We will continue by God's grace to support Baptist Secondary School, Oke-Ado. So, why I'm saying this openly, there are many I will not talk about now. When we go into our family meeting, níbi tá a ti máa ń bára wa sọ̀rọ̀, we are going to discuss more on this. But I am particularly happy seeing everybody. You gave your word. People call me personally, pé níyì, I will try to come. Màá sọ fọ́kọ mi, màá gbàyè ń bí iṣẹ́, màá will work in advance, I will do everything. And you have been able to make it. Even àwọn kan wà lọ́nà tó ń call. I thank all of you. I appreciate you. And I pray to God to make these our programs, hello, to make these our programs successful. And I pray to God to return all of us back to our different destinations safely to reunite with our family. Thank you. Thank you, everybody, and God bless you all.
Ẹ jẹ́ ká fún gómìnà wa látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Gómìnà ti set wa nù. Ó múra lẹ̀ náà ni.
Aha.
Bí ètò ṣe ń lọ lọ́wọ́, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ni ó ti wọlé.
Now, on this very note, the next line, the next program, ẹ fà àwọn tó ṣe ń wọlé lẹ̀ wọ́n dáa dúró. Okay. Okay, please introduce.
We recognize the presence of Mr. Shola Awolusi. You are welcome, sir. He is here to represent the national president of Old Students Association of Baptist
Please jam your hand for him. Well done. Thank you.
You can come, please.
Jack when I track, I never work, work. Check out what back, back. I got my man 10 10. Do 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 do. You give me some boo boo. When in the flow, the funky music, people dance a juju juju. More man, he baby, do me, do me, do me.
Good afternoon, sirs, mummies, daddies on the high table, and a warmly welcome to my seniors.
He want
When the national president called me this morning that I am to represent him here, the first thing I told him is that, ah, yes, sir, you are telling me to go and stand in front of my seniors and be talking. He said, you are not there to represent yourself, you are there to represent me. So I am here on behalf of the national president, and he's sending a warm greetings to you that, yes, not only warming, a very absolute beauty greetings to all of us here. Wọ́n ní wọ́n fún mi ní ọ̀rọ̀ kan láti sọ, wọ́n ní kí n sọ wípé àṣeyìí ṣàmọ̀dún, that we shall celebrate more of this in the land of living in Jesus' name. And he said he really appreciates the effort of your sets, mass and SARS, that you are really doing outstanding for the National Association. And he said, like Oliver Twist, we always ask for more, that the National Association is still expecting more from you, and the Lord will bless your purse in returns in Jesus' name. So the president, it was urgent initially, he wanted to be here, but what they called him this morning and he said he don't have it, but he said he promised that if he should be back on time, he will join us here. So the Lord bless us in Jesus' name. Thank you very much.
Please jam your hand for the representative of the first president of Bassosa, of NAPSOS. Am I correct?
Jam your hand once again for him. Engineer Akinola. On this very note, gbogbo àwọn tí ò jókòó, question ti wà lọ́wọ́ mi ń sìn tí ó gbé wọn dìde.
Gbogbo ẹ̀yin tí ẹ wá, excuse me, I recognize the presence gbogbo yín o.
DJ
Gbogbo àwọn àlejò wa lọ́tùn lósì, tá a bá ní ká máa dárúkọ gbogbo àwọn tó wà níbí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹjọ́ á ti lọ. A kí yín, ẹ ṣeun o. A rí àwọn tó jẹ́ bíi senior wa, a rí àwọn tó jẹ́ bíi junior wa, a rí àwọn ọmọ tó wà ní school lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣeun o. Thank you very much.
Now, when the DJ starts slamming, I will be rounding the table, going round the table. Ẹ̀yin ẹni tí n bá ti dúró sí gbẹ̀yìn ni ó mú question tó wà lọ́wọ́ mi o. Yóò sì dáhùn yẹn dáadáa. DJ, let's go. Kí ló dé? Ẹ
Ìwọ tó bá ń lògò lògò ẹ o, má nítorí mo ti ń fàwọn èèyàn kan ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan. Fìfì ẹ sójú padà.
Ẹ DJ. Now, please, mo dẹ́rù bá ní table yìí ni mo round. Ah ah. Ẹ̀yin table yìí náà fẹ́ lo 419 fún mi. Ìwọ mo wà lẹ́yìn ẹ̀ mú kan. Dunni Ọlárẹ̀wájú.
Oyeyiola, thank you for joining us.
Can you read out your question? Read out your question.
Solo dance to a popular song.
Solo dance to a popular song. Ọmọ èèyàn máa bọ́ ń ta. Hello, can you please come outside? Hey, DJ, Ṣadé orí ọ̀kìn wà. Òyìnbó ń lo èbó tẹ́ ń gbé sí. Adé orí ọ̀kìn kan ibo lẹ fi sí? Àbí kí ló máa ń pè? Wàsíù, yọ́nú sí mi. Aha. Aha.
Àyìndé òkú lẹ́yìn ọba yẹn lẹ́ẹ̀ẹ́dá burúkú a máa yọ ọ̀rú ṣe ni. Mo ti sọ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ní mo tó lé kọjá ẹ̀rọ ọmọ èèyàn fẹ́.
Ọmọ tí
Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi.
ọjà.
Ẹni bá yọ́nú sí mi. Ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba.
Please jam your hand for Dunni Olarewaju. She's wonderful. DJ, follow me. Eh? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Adégòkè dìde. Pick a question. Ó ti collect your body ń bí. The first principal of Baptist Secondary School, Òkè Àdó. Ẹni tí ò bá mọ̀.
Adeola Adetoyese, thank you for joining us.
Okay. Ah, ẹ̀rù bà mí. Adéọlá Adétóyèṣe.
From UK.
Mrs. Titilayo Akande.
But he can do better. He can do better.
Mr. Atiba, is that correct?
Is that correct, Mr. Atiba? Eh?
It's not full.
It's not full. Ah, ah, ọmọ ọmọ morúkọ ìyá rẹ̀ ni.
The name is full.
Títílayọ̀ Àkàndé ò correct tán. Anybody in the house? Yes. Yes.
Mrs. Titilayo Fausat Akande.
Your hand for her, please. Aha. Ah, ah, inú ìyá gan dùn sí wa lọ́rùn lọ́rùn. Kí ló dé? MC! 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 Aha. Kí ló dé? Kí ló dé? Yàrá náà. Ẹ ẹ ẹ Ìjẹ̀bú. Ah.
Rè. Ah. Kí ló mú ọ?
Hello, excuse me. Ipò àgbàlagbàgbà o, wọ́n ti correct wa o, kì í ṣe Fausat o, Falilat Àkàndé. Ṣé ẹ rí bá a ṣì? Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fáwọn bàbá tó wà lókè.
Thank you, sirs. Àwa kan tún gbòdó ń bí. Àwa sì la gbé question jáde o. Yes. Pick anyone. Pick anyone that you like to dance with, and it must not be a man. It must be an opposite sex. Oya. DJ, ready o. Mẹ́rin tó bá wù ẹ́ o. Tọkùnrin bá sì gbé, o lè lọ òkè kó mú principal wa o. Aha, a fẹ́ wo ijó báyìí. Hey, Ìjẹ̀bú, èyí máa mọ̀ pé Ìjẹ̀bú ń jó. Size ẹ̀ ló mú gan. Kò ráwọ̀ ṣọlá ńlẹ̀ tó máa bò mọ́lẹ̀ tó mú. Ó yá, ó ṣe DJ. Hey, óyá, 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 aha, aha, aha. Ẹ bùgá. Ẹ bùgá. Hey. Ah, ẹ ní pé Ìjẹ̀bú jó. Ìjẹ̀bú jó. Hey. Kẹ́hìndé Ìjẹ̀bú. Aha. Ah, Ọ̀jẹ̀dòkun ó pa Ìjẹ̀bú láyò. Hey, hey. Kí ló dé? Ẹ lọ jókòó.
Ebenezer, Ọlọ́run jẹ́ kálẹ̀ mi ló mú ni màá kàn náwó sí Ṣadé Ògúnsànyà ni. Bóyá wàá máa retí ẹ̀ láti UK bí Kàmíjó.
DJ, follow me. DJ. DJ. Aha.
Music by SWEMusical.com.
Ọlọ́run mú ẹ. Ó yá, mú kankan. Pastor Gideon náà tún lélẹ̀.
A ṣe nǹkan lọ́wọ́ àwọn pásítọ̀ yìí.
The first president of NAFSOS, full name.
Please. Please, I need a out. I need someone to bail me out. Really, I've not been conversant.
Ẹnu gidi Olúfẹ́mi mò ń gbọ́n.
Eléyìí máa tún wá expo.
We should help you out.
Yes.
Okay. Ta ló wá fẹ́ ràn lọ́wọ́ báyìí o?
Ẹjẹ́ àwọn ẹni tí ìwálé ọdún láàrin wọn. Kúnlé ẹ̀ Túndé Àjàyí ni ẹjọ́ help ẹ̀. Túndé ni ẹjọ́ kó help ẹ̀.
Ọ̀ya. Ah ah. Akínọlá Kẹ́hìndé ló wà lẹ́yìn ẹ̀yìn ilé fún ọ. Ó ti fún ẹ láṣìírí ìdánwò kíni. Ah. Ó mọ̀ ọ́. Are you sure?
Engineer Aremu Olútọ́lá Akínọlá.
Jam your hand for Ṣọlá Ọláníyan, formerly Ṣọlá Mustapha. DJ. Ibẹ̀ bẹ̀ tí Irú
It's chilly.
Ẹ
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? DJ, oya, ah, kí ló dé? Ah, ìwọ mo fẹ́ kó mú nǹkan kan. Ọlọ́run mú ẹ. Àtàná ló ti ṣẹ̀mí tó mọ̀.
Ebenezer yìí ń ṣe òjòrò. Ó wá dúró sọ́dọ̀ ẹnìkan péré ń jó ń bẹ̀.
Ẹ̀hẹ́n. Mi ì rí nǹkan tó kọ síbí. Ah, ṣẹ̀rí àgbà tí ó lóun ò rí nǹkan tí mo kọ síbẹ̀. Ìgò sójú. Baptist Secondary School, Oke-Ado, won Principal's Cup in the year what? Mention three players.